Ẹ kú ojúmọ́ tòní o níbi gbogbo tí ọwọ́jà ètò wa, ètò ìròyìn yàjóyàjó níléeṣẹ́ Jígí Alára, ìkànnì 24 tó wà ní Àwọ̀tán nílẹ̀ Ìbàdàn. Orúkọ tèmi ni Orímádégún Àyìndé. Ètò ìdìbò 2027, Peter Obi sì ni màá dìbò fún, Fárótìmí ló sọ bẹ́ẹ̀. Agbẹjọ́rò ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn Délé Fárótìmí tún ti fìdí ẹ̀ múlẹ̀ wípé digbí ni òun ṣì wà lẹ́yìn olùdíje sípò ààrẹ lọ́dún 2023 lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú Labour Party, Peter Obi, tó bá sì tún gbé àpótí ìbò lọ́dún 2027. Ó sọ̀rọ̀ yìí di mímọ̀ lásìkò tó ń fi ara hàn níléeṣẹ́ Channels Television lọ́jọ́ Àìkú lórí ètò òṣèlú. Fárótìmí sọ wípé tí a bá ní kí a máa sọ̀rọ̀ nípa ìdìbò ọdún 2027 lásìkò yìí, ó ṣeé ṣe kí a máa yà síhìn-ín yà sọ́hùn-ún. Ó tẹnumọ́ pé tí ìdìbò tí yóò jẹ́ kíkà tí ó bá wáyé lónìí, Peter Obi ni òun ó dìbò fún, àyàfi tí ẹnìkan tí ó tún lè ṣe jù bẹ́ẹ̀ lọ bá jáde ló tún kù. Ṣùgbọ́n tó bá sì ń jẹ́ àwọn tí a ti mọ̀ tẹ́lẹ̀ yìí bá ní, ó ti dájú pé Peter Obi lòun ó máa dìbò fún. Ó yànnàná ọ̀rọ̀ rẹ̀ wípé ẹyọ kan ṣoṣo tó lè mú kí òun má lè ṣe bẹ́ẹ̀ mọ́ ni pé kí Peter Obi lọ ní àjọṣepọ̀ òṣèlú pẹ̀lú àwọn olóṣèlú tí ẹnu ti ń kùn tẹ́lẹ̀ láwùjọ òṣèlú ilẹ̀ Nàìjíríà pẹ̀lú àtimáṣebọ̀ wọn tó ń pè fún ìbéèrè alágbára. Àríjù báyìí lọ fún tòní lórí ìròyìn yàjóyàjó eléyìí tó ń dé sétígbọ̀ọ́ yín láti iléeṣẹ́ Jígí Alára, ìkànnì 24 tó kalẹ̀ sí Àwọ̀tán Ìbàdàn. Orímádégún Àyìndé ló ti ń ròyìn. Ẹ máa yáṣẹ́ o.
Ó ń dún mọ́ gbogbo wa, ó ń dún mọ́ wa.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Jígí Alára, ìkànnì yìí ń dùn mọ́ gbogbo wa sẹ́.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ètò tó fún ni lóye, ètò tó lani lọ́yẹ̀ wà ń bẹ̀.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ìròyìn lóríṣiríṣi tàbí mọ bó ṣe ń lọ láwùjọ.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára.
Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo wọn.